Ẹ jẹ́ máa kí gbogbo wa wípé a kú dédé àkókò yìí níbi gbogbo tí ẹ ti ní àǹfààní àti máa wò wá pátápátá ní ìkànnì Olómi Ọgbọ́n TV. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin darapọ̀ mọ́ wa, ẹ má gbàgbé láti bá a subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí. Bẹ́ẹ̀ sì rèé, mò ń kí gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire, gbogbo àwọn ọmọ Odùduwà pátápátá wípé a kú ọdún ọlọ́jọ́. Kábíyèsí Ọba Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀, ìyẹn Ọba Ògúnwùsì, wọ́n ti jáde pẹ̀lú adé ààrẹ báyìí o. Wọ́n ti jáde pẹ̀lú adé ààrẹ nígbà tí wọ́n ti lọ sí ojú Ògún, tí wọ́n ti bọ Ògún, tí wọ́n àwọn ọlọ́dẹ tí wọ́n ti tàbọn òkè. Adé ààrẹ ló ti wà lórí wọn. Ẹ jẹ́ n sáré ṣí fọ́nrán fídíò náà fún yín kẹ́ ẹ náǹfààní láti wò ó kedere, kẹ́yìn náà lè rí bí àwọn kan ṣe ń lọ sí láti Ilé Ifẹ̀ wá. Olúṣọlá Olómi Ọgbọ́n ló kọ́ mi o. Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sábẹ́ comment section. Bẹ́ẹ̀ sì rèé, ẹ jẹ́ ká kí kábíyèsí wípé wọ́n kó àṣeyọrí àti àṣepọ̀ ọdún títí ọdún ọlọ́jọ́ títí ọdún 2025 òye. Ọdún tó ń bọ̀ àtúnṣojú ẹ̀mí gbogbo wa láṣẹ Elédùmarè. Àsìkò yá tù wá lára, gbogbo ìsúre tí kábíyèsí ti sú nígbàlẹ̀ fún ilẹ̀ kóòtù òjìrè lórílẹ̀‐èdè Nàìjíríà á bá ìṣẹ̀dá gbogbo wa lé láṣẹ Elédùmarè. Ó yẹ ẹ̀yin náà lọ́wọ́ nǹkan fìdílé. Ẹ jájọ jẹ̀gbádùn bó ṣe lọ sí ní ibi ọdún ọlọ́jọ́ lónìí ní Ilé Ifẹ̀ nígbà tí kábíyèsí tí wọ́n ti dé adé ààrẹ. Adé ààrẹ yìí la sọ ni wọ́n ní ìtàn fi lélẹ̀ wípé adé tó wúwo jù, ilé tó jẹ́ pé ó fẹ́ẹ̀ tó bí ìwọ̀n sìmẹ́ǹtì, bí sìmẹ́ǹtì ṣe wúwo, òun náà ni ìwọ̀n yìí bí tí wọ́n pè ní 50 grams, òun náà ni adé yìí. Ẹ lọ jẹ̀gbádùn ẹ̀ kẹ́yìn náà rí.
Kábíyèsí Ọba Ògúnwùsì Ẹnìtàn Adéyẹyè, Ọọ̀ni tìlé-Ifẹ̀, wọ́n ti dé ìdí Ògún báyìí níbi ayẹyẹ ọdún ọlọ́jọ́ ti ọdún yìí. Ìdí Ògún náà ni a wà yìí, níbi tí kábíyèsí tó sì ṣe àṣekágbá gbígbé adé arè. Ẹbí ẹni tí ẹ tẹ̀lé darapọ̀ mọ́ ìkànnì yìí, ìkànnì BBC News Yorùbá ni a wà. Ìlú Ilé-Ifẹ̀ ni a wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, bíi tí ọdún ọlọ́jọ́ ti ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Kábíyèsí ti gbé adé àrè jáde báyìí. Gẹ́gẹ́ bí ẹ̀yin tí ẹ tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ ìkànnì yìí, ìkànnì BBC News Yorùbá ni ẹ wà. Ìpínlẹ̀ Ọ̀ṣun ni agbẹ́yìn wá lẹ́ni ní ìlú Ilé-Ifẹ̀, níbi tí ọdún ọlọ́jọ́ tí ó ti ń wáyé lónìí. Àṣekágbá ọdún ọlọ́jọ́ náà ni bí kábíyèsí ọba Ẹnìtàn Ògúnwùsì Adéyẹyè ṣe gbé adé àrè jáde báyìí láti lọ sí ìdí Ògún.
Ènìyàn báyìí. Kábíyèsí tí ń fi ẹyẹlé wúre níre níre gbẹ́rù níre. Ìyá alájẹ Oòduà. Ẹ bá sọ nípa ọdún ọlọ́jọ́ ti ọdún yìí.
Ọdún ọlọ́jọ́ tí ọdún yìí, ọdún tó lárinrin ni, ọdún tí ọjọ́ ti dé, ọdún tó yẹ pé bàbá ti ṣe ọdún, ire máa wọlé, ayọ̀ máa wọlé, owó máa wọlé. Ẹ̀yìn gbogbo èrò, more than 100,000 people láti wá Ẹ àṣà wa ó ń lọ sẹ́yìn díẹ̀, kò lágbára Ọlọ́run, ó máa lọ síwájú. Bàbá wa náà ti gbé àṣà lárugẹ. Mo dẹ̀ mọ̀ wípé gbogbo ọmọ ilẹ̀ Yorùbá káàkiri gbogbo àgbáyé, ẹ wò pé tá à ń ṣe lẹ́ni, ẹ jẹ́ ká gbé àṣà lárugẹ, ẹ bá yẹ ká gbàgbé àṣà. Ọmọléèwé wa wọn gbọ́ Yorùbá mọ́, wọn lè sọ Yorùbá tó ń dùn wá lọ́kàn, wọn mọ kankan.
Ìmọ̀ràn tẹ́ ní fún àwọn orí adé wa wọ́n ń jàjà èmi ò jù ọ́ wú ojú mi.
Àwọn orí adé wa tó ń jà, èmi rò pé kò sí kankan bẹ́ẹ̀. Ọlọ́run ọba nìkan lọ́ba lẹ́ni, lọ́ba lánàá, ọba dédé. Nítorí pé kò sí kankan bẹ́ẹ̀ nígbà ṣe mo fẹ́ orí adé nílẹ̀ Yorùbá tó ní ìṣọ̀kan sí ara wọn orílẹ̀-èdè Nàìjíríà, ilẹ̀ Yorùbá kó lè wà òkè.
Kábíyèsí ti fẹ́ gbé adé àrèdé ìdí Ògún bí tí wọ́n ti yí igi náà ká, tí wọ́n ti tọ́ fi tún fún wúre láti ṣe àwọn ètùtù tí ìlú fi lè tùbà, tí ìlú fi lè tùsẹ́. Ibi tí a ń pè ní ìdí Ògún náà ni lẹ́ni ọ̀gọ̀rọ̀ èèyàn ti dóde kábíyèsí sí ìdí Ògún báyìí.